This house belongs to my wife and I.
Mi ní ó báyàwó ẹ̀já mọ́, èèyàn gbọ́dọ̀ tún jẹ́ àrìndín ọkọ.
Marriage is sweet.
Tó o bá fẹ́ ní peace níbí báyìí, wá fi tàwọn family ọkọ ẹ̀ ṣe o.
Nínú wọn, wọ́n ló ń lo oògùn fúnra wọn.
Ṣé o mọ̀ pé tó bá ti gba ìyá ọkọ ẹ̀ sílé, ó ti gba èṣù, ó gba ìjọ̀gbọ̀n, ó gba wàhálà, ó gba malevolent?
This lady needs a husband, which you are.
Gbà tó ń lọ tó lọ sign for better for worse, orí ẹ kú ni.
Would you ever suggest to your own mother láti máa jẹ uncooked monosodium glutamate? Yeah! Mami!
Ata gígún sẹ́gbẹ̀ẹ́, ẹja àtagúngún, oúnjẹ yẹn ó look somehow.
Mo kàn detest domestic violence.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yí bẹ́ẹ̀ ni kò wọ́ bẹ́ẹ̀. Àní ẹ jẹ́ máa so oúnjẹ mi fúnra ara mi. Nígbà tí ìṣe pé bí àwọn ti darúgbó tí ò lè gbapá bíi tí ó lè gbẹ̀sẹ̀ nígbà tí ó fi rẹ̀ mí díẹ̀. Ṣé bí yẹn ti kọjá Ọlọ́run tí bá mi ṣẹ́gun yẹn? Àmọ́ nǹkan ni mi ò lè gbà kí n jẹ́ kó máa se oúnjẹ fún mi, kó máa fún mi látẹ̀jẹ níjó bá wù, kó gbóúnjẹ bù síwájú mi láì ní níyọ̀, láì ní ní tèsì kankan. Àbíjọ́ tó bá tún máa lóun jàjà fi iyọ̀ sí náà, kó buyọ̀ já. Ṣó fẹ́rẹ́ mi fún ni? Ah, ẹ jẹ́ máa ṣe oúnjẹ mi o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fààyè gbà mí pé kí n máa ṣe oúnjẹ tí gbogbo ilé, màá sè é. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni pé bóyá ìyá ò jẹ́ kó ń gbádùn ọkọ òun. Ẹ jẹ́ kí n máa ṣe oúnjẹ tèmi fúnra mi.
Mami, ṣé kìí ṣe pé nǹkan mi wà ńbẹ̀? Ṣé ó ju àfiyọ̀sọ́bẹ̀ àfiyọ̀sọ́bẹ̀ yìí lọ ni? Tábàárí nǹkan mi tọmọ yìí ṣe fún yẹn sọ náà.
Ẹ ṣó dìgbà tí n bá jẹ́ kí fìyìn kó fi iyọ̀ kó fi já mi nífun ni? Ṣé kí n máa wòran kó fi iyọ̀ já mi fún ni? Mi ò fẹ́ wàhálà o. Jẹ́jẹ́ mo jókòó mi o. Tàbí ṣé n wá máa lọlé? Ṣé n wá máa lọlé? Mi ló mọ̀ pé mi ò réèyàn mọ́ mi lójú o. Mi ò dẹ̀ réèyàn mọ́ lójú. Mi ò dẹ̀ gbẹ́ nìkankan lẹ́mìí gbóná. Bẹ́ẹ̀ ni mi ò réèyàn gbé mi lẹ́mìí gbóná.
Mo kàn fẹ́ sọ fún yín pé tí ó bá di ẹ̀yìn ọ̀la àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí Fìyìn bá kúrò nílé ọkọ ẹ̀, nínú àdúrà, nínú èpè, ó máa ṣèkan fún ẹ pẹ̀lú gbogbo advice burúkú tó ń fún ọmọ yẹn. Ṣọ́ra o.
But wait, ní sùúrù Lára. Onífìyìn máa fún mi ládùúrà àbí pé tó bá fi lè kúrò nílé ọkọ ẹ̀. Jọ́ tó yọ lọ́n, kí ni nǹkan tí mo ṣe tó wrong? Èèyàn wá síbí báyìí, ó wá sọ fún wa bí mother in law òun ṣe kó wá sílé wọn. Ó wá ní kó máa wò, ìyá yẹn wá ń gun gírígírí nínú ilé. Ṣé kò tí mo ní kó ṣe kékòó dání? And àdèmọ́rí èèyàn táwọn ìyá yẹn jẹ́, wọn kì í fẹ́ kí ìyàwó ọmọ wọn kó enjoy ilé ọkọ wọn. Ó wá jókòó síbẹ̀, ó wá ní ọmọ ọlọ́mọ lára. Bó dẹ̀ sọ ọkọ tó máa ṣe fún, mo sọ fún pé tó bá pẹ́ gbígbóná ni kò gbó fún ní gbígbóná. Ṣé kò tí mo sọ ṣọ́ wrong? Òun wá sọ pé mo fẹ́ dalé ẹ̀rù. Ó mọ̀ pé irú àwọn ìyá ọkọ fìyìn yẹn, wọn kì í fẹ́ kí ìyàwó ọmọ wọn jókòó sí ilé ọkọ. Ọmọ afẹ́ wá take over ni. Bó dẹ̀ sọ ọkọ tó máa ṣe fún òdẹ̀ ni mo fẹ́ dalé ẹ̀rù.
She needs to enjoy her marriage.
Mama láti bẹ̀rẹ̀. Jokes apart, everybody okay máa ń ṣeré, òkè olè máa ń kóbìnrin ní time, you fẹ́ settle down. But they start to settle down. Jẹ́ kí sòtọ́ fún ẹ o, you've not done well at all. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ ó dẹ̀ kẹ́rù kúrò lé? Nílé tó ń sanwó ẹ̀, wọ́n ló ń san bills, ló ń sanwó omi, ló ń sanwó náà, ló ń sanwó epo, ló ń sanwó gbẹ̀ lórí epo, ra generator, ra every furniture, every electronics, ó wá kẹ́rù ẹ̀ kúrò lé, ó nà ẹ́ ni. So tọ́ fún àwọn jẹ́ ká mọ̀, ó dà kó fi sáìsì dẹ́rù bà ẹ́, báyìí mo fẹ́ tó nà ẹ́. Wọ́n á dẹ̀ kẹ́rù kúrò lé for what? What's that? Kí ló ṣẹlẹ̀? Òun àìdè nǹkan kan ò fẹ́ bá a sọ nǹkan kan ni tó bá nìkan tó wà bẹ́ẹ̀ sọ ká jọ sọ àjù báyìí lọ́nà àwọn.
I don't understand.
Kò dẹ̀ kẹ́rù kún lè for what? Ibo ló wá kẹ́rù lọ? Pattern wo nìyẹn? No contact for it at all. Kò yé wa.